Marina ló ń pè bí etí omi ni ẹ̀rí àti. Ẹ bá wọn ọmọ tó le, ọmọ tó taṣu, ọmọ tó dúró, ọmọ tó wà pa, mọ wọn tẹ́sí lè mú wọn bí irú táìmù ibi tẹ́ máa wà àríṣẹ́ rí wọn.
Eré burúkú ṣe 35 seconds lọ o. Èyí tó tẹ̀ wá dùn mí jù nígbà tó fẹ́ kọ́ mi. Ṣé ló dé dín yín mọ́ mi?
Ee, ọmọ yín re o, mo ti ṣe láì darí, ẹ má wo bẹ̀ yẹn o. Ẹ má wo bẹ̀, ẹ má wo bẹ̀ wọ́n rárá.
Eléyìí ní kẹ́ ẹ jẹ break àti fans, ẹ jẹ méjèèjì papọ̀ kẹ́ ẹ tó lọ o, torí tẹ́ ẹ bá jẹ́ ó ṣeéṣe kó yí o pé yín lójijì kó dẹ̀ fa nǹkan mi o.
Ẹwà ṣùgbọ́n ipò better kéèyàn tálíkà kó wá dolówó ju kéèyàn ti lówó kí nǹkan wá dàrú kó ṣe wá tálíkà.
Bí èbìtì ò bá peku, á ṣàfẹ́yìn fẹ́lẹ́ yìí.
Èmi náà gbà kámú ni, kò bá ìṣẹ̀dá mi mu.
Ẹ ti jẹ gbèsè, gbèsè gidi.
Bàbá yìí jẹ gbèsè yẹn.
Sẹ́yìn wàá mọ̀ pé èmi lèmi sẹ́mi gbogbo yín nílé yìí.
Wá tó bá tiẹ̀ ń pè ní fún ọ, ṣebí inú yẹn máa ń pa fún ọ.
Inú Ọlọ́run kò sá gbèrè, kò dẹ̀ kí ń jẹ́ kéèyàn tún jèrè.
Ṣé Àlàkẹ́ òun ló da gàrí nù ní àbí ẹran?
Bàbá, ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ nínú Àlàkẹ́ àtẹ̀ràn?
Ẹ jẹ́ ká introduce ara wa, àwa làlejò tó kì í kọ lẹ́tà fún mi.
Ṣé ó yẹ kí n finá sórí òrùlé sùn fún bọ̀dá mi?
Mi ò lè ṣépè, bẹ́ẹ̀ ni mo lè súre, ẹnu mi ò sì ní gbófo.
Ó yà wí.
Torí mi bá sọ sí pé ó ṣe lẹ́kọ̀ọ́ yìí sí ẹ kò ní yí sí fún wọn, á ní olú ẹ̀ ṣe pé mi wà ní sọ bẹ́ẹ̀.
Èmi gangan ni wọ́n pè ní Oríyọmí footballer.
Footballer?
Ṣé pé
Ṣo máa ń play ball ni?
Mo ń bá anything sórí lórí irú field tí mi àti ẹ jókòó sí. Messi, Ronaldo combined together, Hazard wọn, I swear wọn dá tó dá yàtì.